Àlejò wa ti wà nílé agbára, ẹ jẹ́ ká gbé wọn wọlé láì gbàsíkò wa. Àti ń gbé wọn bọ̀, ti múra ńlẹ̀ dè wọ́n. Sàlámà lékún o.
Ah, láì borí ẹlẹ́yà zuna ọlọ́gùn sùúrù. Ọlọ́yọ̀ ti yẹ sọlọ kálíbì lọ́lọ́ni bóyá sọ àlámàlẹ́kùn kan ó sì gbọ́ kó gbogbo ó sì kó lórí rẹ̀.
Hallelujah o.
Hallelujah, hallelujah ma. Àbí kó kú sá àyàgbó àyàtọ̀ ẹwà tó mi pé.
Ẹ̀yin ará ilé, àlejò wa ti wà lórí ètò. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Àtàárọ̀ ni mo ti múra kalẹ̀ dè wọ́n, mo ti jẹun dáadáa torí èmi àti wọn lè ní ilẹ̀ àárín. Ẹ wá nǹkan fìdílé àlejò wa. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, A Moment with Ẹwàtómi Àdùkẹ́ Àdé. Ẹ̀yà gbogbo ẹ̀yin tẹ́ tí ń fi ìbéèrè ránṣẹ́ sí mi látìgbà tí mo ti pósìtì program pẹ̀lú àlejò wa, àsìkò ti tó láti dá àwọn ìbéèrè yín. Aláǹfààní àti béèrè àwọn ìbéèrè táwọn fẹ́ mọ̀ nípa wọn, wọ́n dẹ̀ máa dá wa lóhùn. Wọn wá sí bí kan wá fojú wọn hàn fáwọn fáìn jù mí lọ, èmi tí mo fáìn jù wọn lọ. Nǹkan tó wá sí lórí ètò yìí náà ni.
Sọ pé mo tó kàn fún mi wẹ̀. Wàláì, ní ìdí ìwẹ̀ sórí àwọn orí ọ̀fẹ́ kan bẹ̀ pé tọ́lọ̀ bá bu ọ, ọmọ dúpẹ́ ni tọ́lọ̀ ń pè mí tí ò fún ọ.
Ẹni sùúrù, Láàárín èmi àti yín, ẹ gbórúkọ mi ni Ẹwà Omi yéè yéè mo fọ.
Àkọ́kọ́ náà. Ẹwà dúpẹ́ rè é. Ọ̀rẹ́ àbí oṣù bàbá mi ní ọmọ tán rẹ̀. Tó bá fẹ́ mọ̀ pọ̀ fáìn, nǹkan méjì ló ṣe fún mi. Nǹkan méjì ló ṣe fún mi. Ọya fárun rẹ kó o ṣe báyìí.
Láì sọpọ́.
Ìwọ kọ́kọ́ fárun rẹ, kọ́kọ́ sì nǹkan kan lórí rẹ mọ́ káwá jọ dúró, káwọn èèyàn wá, káwọn èèyàn máa comment pé ta ló fáìn jù, ta ni fáìn, kí lè bo better fine best, best better best, àbí beautiful better than makeup, àbí ah oh my God. Yá mi ní English kan.
Ẹgbà ẹgbà ẹ fine, ẹ fine. Ẹ jọ.
Sọ fẹ́ gbọ́ ní ìdí tó wọ̀ ní ìdí jẹun ọ̀gbọ́n tí má jẹun tán tó bá rí mi. Ọlọ́run, èmi gan máa wo mìíràn báyìí. Àlẹ́ mi gan tó máa wo mìíràn báyìí, mo gbé wọ̀ lọ síjọ Monday lọ́lọ́run dá mi nù. Kí ló táwọn òbí kọ́? Ó bá pè é fọlá mi tán.
Ẹ wo, láàárọ̀ yìí mo sọ fún yín pé mo máa múra yín kalẹ̀, ṣùgbọ́n dàbí pé mi ò ní ìdá tí múra yín kalẹ̀ mọ́. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ẹ fáìn jù. Ẹ má yẹ ká lọ síbẹ̀ yẹn, fáìn.
No, no, no. Kò aláìkò ní drag inú. Èmi ò mọ̀ bí mo fáìn jù, ṣùgbọ́n èmi mọ̀ bí mo fáìn jù ọ lọ. Tó bá dàbí irọ́, àwa ọ̀dọ̀ àwọn òbí mo fẹ́ ká lọ pé ẹni tí wọ́n bá fi tọrọ kọjá dé orí àwọn nù èmi àti ẹ. Ọ̀dọ̀ àwọn òbí nìkan pé káwọn òbí ọmọ comment pé inú èmi àti ẹ o, ẹni tí wọ́n bá bẹ lọ́n kọjá dé orí fáwọn inú èmi àti ẹ kọ́ wẹ́ni wọ́n ó mú.
Ó yá, mo tiẹ̀ fẹ́ challenge yín, mo fẹ́ pin ẹ̀, ta ló fáìn jù ní èmi àti yín?
Jẹ́ kí wọ́n mọ̀ pé mi ò tí tó ń wẹ̀ o, mi ò dẹ̀ ṣe make up, tattoo dẹ̀ ni mo ṣe là. Ah, ó ṣe make up, ó ṣe permanent tattoo, ah, permanent eléyìí, but èmi bí mo ṣe wà mi ì tí wẹ̀, mi ì dẹ̀ tí jẹun.
Who fine pass, Mr.
Ọmọ ológun náà fi báyìí.
Ẹni sùúrù o. Torí ẹ̀yin, èmi àti yín ní bíbẹ̀ lẹ́nu.
Ẹ kò sí wàhálà, kò nílò ní jẹ́ bí ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Òjò ọ ẹwà àìmí tí mo fáìn jù, kílẹ̀ kílẹ̀ ẹwà tó mi.
Ẹwà tó mi, ẹwà tó mi, èmi tó pé ẹwà surplus ló kọ mi. Wọ́n tó pé ìgbà tó ẹwà jẹ́ ní mẹ́sọ́mẹ́ǹtì, ìgbà tó débì kan ó ní ẹwà ti tó ọ. Àwọn kan wọ́n tó wọlé ìyá rẹ̀ wà, àwọn òtúbọ̀ ọdún lẹ́gbẹ̀ẹ́ tíá.
Wọ́n lára wà làwọn, wọn ò túbọ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ rú mi.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo nídìí omi tútù, omi tútù. Orí mi ti ń gbóná.
Ṣe gbọ̀ngàn wọ́n lè yàn fáì olójó lọ pa ọ́. Ṣé ewé òjò máa ń sin ẹwà dànù ni? Ṣé bá mú mi tútù lọ́ọ́ fáì tó mi? Mo tún fọlọ́ po ògún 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 rè kọ́mọ́dà fẹ́ẹ́ tí bá parọ́ ọjọ́ Thursday tí ọba tó kọ́ mọ́ túmọ̀ kó tún mi gbóná sọ tó fẹ́ gbọ́ kó tún san pépà ara rẹ̀ àníwọ̀ fárí báyìí kàn fárí báyìí kó jókòó nínú ni mo tún fárí tí mo jọ ọdún Adékọ́lá yìí. Ìrìn fìlà lásán mo sí ni mo tún jọ ọdún yìí. Tí n bá tún á dèrè ọmọ ìlú jọ Jonathan yìí.
Ó dáa, ẹ fáìn ti gbà gbà fọ́gà mi. Ẹ̀yin ará ẹ wò ẹ̀ka ẹ wò lé ní gbọ̀ngbọ̀n in fact irun bá kọjá irun lé ní torí mo tẹ̀sí nígbà fọ́gà mi báyìí mi múra yín wá mọ́, ẹ má bínú, mi múra yín wá mọ́. Ẹ̀yin ará lé, ẹ káàbọ̀, àti bí àlejò wa dé o. Àti ẹ̀ tí béèrè ètò lásán gan, orí ti ń fọ́ mi, ṣùgbọ́n ká má wọrí, obìnrin lèmi náà. Wọ́n ní kóbìnrin fẹ́ tó tẹ̀yìn tọ̀, kọ́kùnrin náà tẹ̀yìn tọ̀, ká ẹni tó máa lómi lẹ́yìn ẹ̀sẹ̀ jura wọn lọ. Èmi láàrin èmi àti yín.
Ọkùnrin ara rẹ̀ kàlẹ́ wà lómi lẹ́yìn ẹ̀sẹ̀ fún èmi àti ẹ̀. Ọ̀ pẹ̀lú páìpù lómi tèmi ọgbà jáde. Ó kó bára rẹ̀. Ó ti kó bára rẹ̀.
Wọ́n lè fáìn jù mí lọ, àwọn èèyàn tí ń kọ́mẹ̀tì kẹ́yìn lè fáìn jù mí lọ.
Sórí àní ẹ pé afọ́jú káfọ́jú wá wo èmi àti ẹ, ẹni tó fọ́jú kọ́ wá wò wá kó wọ́n ní kó mẹ́nìkan. Tẹ̀síwọ́n pé mo dúró junction jò ní tí mo kọ̀yìn báyìí táwọn èèyàn mọ̀ pé mi ni ẹnìkan kan dé ni ọkàn dì mọ́ mi látẹ̀yìn ni pé ah, Mr. Ọdún Adékọ́lá, I want to meet you one day to be one day. Mo kàn kọjú sí báyìí ní ah, àṣewọ̀n èso Ọdún Adé.
Àṣìá o.
Sọ́dìrì àmì ọlọ́run kò ní wà wàlẹ́ gan.
Mi ò láìkí ẹ̀, mo ti ń bínú gan. Wọ́n ṣe máa ná fáìn jù mí lọ, wọ́n lè fáìn bàjẹ́. Kí ló fẹ́ fà? Èmi mo pè yín wá sórí ètò mi, èmi mo lè tò, èmi mo lè tò, kò ń ṣe ẹ̀yin, èmi mo lè tò. Kí ló dé?
Àwọn ọ̀bọ̀n ọ̀dẹ àwọn ọ̀bọ̀n ẹ̀jẹ̀ àjọ pin ìwọ mú bàjẹ́ iwájú rẹ̀ kémi ò mú ẹ fáìn. Tó ti bá láti náà fi náà wí ní mo ẹ wà àti náà fi ẹ mọ̀ ṣeun wàhálà ilé ọkọ mo sì wà ká ní mo sí ilé ọkọ ní ìbáwò yìí ṣe ọ̀dọ̀ èmi gán mọ̀ pé láìkẹ́ ẹni ọba báyìí ṣùgbọ́n mo ti máa rí ìṣẹ́gbọ́n kálánà lẹ bá wà ní oh God àmà tó ló mú wa tìdí.
Àlejò wa, gbogbo ara létí ń retí yín ẹ ṣé. Gbogbo ara létí ń retí yín ní àtàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fún àwọn aráalé tó ń wò yín.
Tọ́ ẹ kú ọjọ́ rọ̀ gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ káàsán torí mọ̀ báwọn kan wà lọ́sàn-án ṣùgbọ́n àwa ń bí àwa wà láago 5 rọ̀lẹ́ tíá ayé wa ò nira, àwa ń bá Mẹ́kà pín aago lónìí àti Jerusalem àwọn méjèèjì tá à ń bá pín aago lónìí. Orúkọ mi ò yí padà, àfihàn ní ìtòdọ́sàn bàjẹ́bàjẹ́ àjàmbàdàn ẹ̀fáìn bàjẹ́bàjẹ́ àgbẹ̀dẹ̀ bàjẹ́bàjẹ́ kú ayé yìí ò ní bàjẹ́ yọ bàjẹ́bàjẹ́ kú bẹ́ẹ̀ ẹ wò ẹnu gani gani dùn mọ́ bàbá ẹ̀dà gíní èròjà nǹkan míì ti wọ̀rọ̀ gani nù ẹ jẹ́ ń fáìn lásán ni ẹ má jẹ́ ń fáìn bàjẹ́bàjẹ́. Wàhálà àwọn èèyàn ń tàn mí, ẹ lè tàn mí èmi ṣé wàá mọ̀ wàhálà mi wàhálà ẹ̀wọ̀n báyìí èmi gan mọ́ bí wọ́n bá ṣe tíátà bá ti rí yàwó fẹ́ àwọn èèyàn ti ẹ̀kọ́ àdánwò mẹ́ta ní bẹ lára mi tẹ́mi gangan mọ́ tọ́lọ́ mọ́ mọ́ fi ṣàdánwò mọ́ kọlà mo kúrú mo parí mo kúrú èmi kan bọ̀ fún mi mo bẹ ẹ̀kọ́ sí i ni mo tó wọn bá bàjẹ́ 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 ṣé ẹ̀ka yóò fi bàjẹ́ bàjẹ́ sí bẹ́ẹ̀ bá fẹ́ pọ́n mi lé ọ̀ ẹ ibi ó kọ àbí nǹkan ìbéèrè oje olóòtú ǹjọ́ kọ́ kẹ́ ayé yín ò ní bàjẹ́.
Orúkọ yín ni
Ọkọ mi ní mọ̀mọ́ mo ti rántí. Ó kọ́ mi ní Ọláyíwọlá Maruf Abíọ́lá Òjó Àjàmbàdàn. Ó kọ́ tọ̀dọ̀ wa rẹ̀.
Mr. Ọláyíwọlá Moruf Òjó Àjàmbàdàn tí gbogbo èèyàn mọ̀ sí owó ìlú yìí tí Òjó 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 ò sí nílé ọmọdìyẹ dàgbà. Orúkọ yẹn ní. Gbogbo ẹ̀yà ara ẹ̀ Mr. Òjó ló wà ní orí ètò pẹ̀lú wa. Ẹ láǹfààní àti béèrè àwọn ìbéèrè tó bá fẹ́ mọ̀ nípa wọn. A ò lè rí wọn ní títí ká fà wọn láṣọ pé à Mr. Òjó ẹgbọ́n mọ̀lúwo ni kò ṣeé ṣe fún wa. Ṣùgbọ́n lórí ètò yìí.
Sáwọn èèyàn wọn béèrè pọmọlúwo ni mí.
Wọn ò tí bí yín, èmi mò ń sọ.
Ọ̀pọ̀ ẹni wọn béèrè. Ní àwọn àti róyún ní Fúlàní ní òbí.
Mr. Òjó, ṣé ẹ̀yin lẹ wá ṣètò àbí wàá ṣètò?
Ok.
Mo ti gbàgbé, ẹ má bínú, ẹ má bínú.
Mr. Òjó, ẹ jọ̀ọ́, àwọn aráalé fẹ́ mọ̀ púpọ̀ nípa yín, ló yẹ ká gbé yín wá sórí ètò. Ọmọ ìlú wo ni yín?
Àwa àbí ààfin ò ní di introduction. Ní ẹ̀ bá ti ráfin, yóò ti mọ̀, èyí ò ti mọ̀ pé Bobby Joe ni. Wàhálà, ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ Aláàfin gangan, ìlú Ọ̀yọ́ kì í sọ̀yọ́ state o, ìlú Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà, ìlú tá a ti ń kó lówó kó gbowó, tá à ń kọ́ ọ̀fà pé ó fọfà á lẹ̀ kó lè bá àdìjà, kó lè bá àdá kan ni. Adéyẹmí tó lòun òṣogùn kàmọ́ tí ń gùn kan bí odó bí odó, bàbá tí ọ̀la pọn tí máa ń fi ọmọ bí sáìsì yìí tí máa ń fi dọ́là. Kábíyèsí ikú bàbá yèyé o, ọmọ Ọ̀yọ́ ni mí. Ká má parọ́.
Ọ̀rọ̀ náà dùn.
Àwọn aṣẹ́wó tí lórí prógámù, àwọn aṣẹ́wó tí lórí prógámù, àwọn aṣẹ́wó tí lórí prógámù, àwọn aṣẹ́wó tí lórí prógámù ní olómi èyí fáì.
Ẹ ṣé gan.
Sẹ́fẹ́ gbọ́, sẹ́fẹ́ gbọ́, ẹwà tó mi, ká mọ̀ parọ́, kí á mọ̀ parọ́, ká mọ̀ jalè ọ̀ fáì, kí wọ́n wá tún gbé ọlẹ̀ báyìí, kí wọ́n gbé fẹ́ǹsà lẹ̀ ní yàyà mú ọ ni. Irọ́, mo ti gbé síra wọn, ní yàyà mú fẹ́ǹsà ni. Delete etí mo sọ, delete ẹ̀, delete etí mo sọ, delete ẹ̀, ní yàyà mú fẹ́ǹsà. Àwa mi ti bùkátà rẹ̀ ọ̀pọ̀ jù ní ìwà àti fẹ́ǹsà náà ní ìsìn. Fẹ́ǹsà náà wọ́n ní máa mú po, wọ́n náà sì ní wọ́n máa mú kírímù bó ti wọ̀ yìí.
Ọlọ́run fún èmi bí mo ṣe wà yìí, Ọlọ́run
Ẹgbẹ́ wọn mọ̀rọ̀ kó bí fáì, kí wọ́n tiẹ̀ já gbàgbé rẹ̀, kí wọ́n ṣe bí bàtà àṣọ tọ́jẹ mọ́ fáì ọ̀dún fáì rí, kí wọ́n mọ́kàn kó mẹ́.
Ẹ̀yà ara lé ẹjọ́ torí Ọlọ́run, ẹni kẹfẹ́ wọ́n fáìn lẹ̀, mi ò fáìn, àwọn náà fáìn. Àwọn náà fáìn.
Ẹnìkan
Ẹ sọ pé ọmọ Ọ̀yọ́ ni.
Àní olóòtú, ẹnìkan ní bátìrì àwọn ti lò, ẹbí wọn ṣé bátìrì tiẹ̀ gangan ló lò ní àbí bátìrì fóònù ká lè mi tá ṣáàjì ní wọn méjèèjì.
Ọkọ yìí ìtọ́ máa ń kọ́ lónìí gbogbo ẹ̀kú sí ìdókòwò ẹ̀yìn bẹ́ẹ̀ orí ètò tẹwà ní kẹgbájúmọ́.
Wàhálà tó.
Mr. Òjó, ẹ sọ fún wa sí pé ọmọ Ọ̀yọ́ ni yín, ọmọ Ọ̀yọ́ lé Aláàfin tẹpẹtẹ àti ìbèrè kẹ bá yín ká bá wa kíra yín, ẹ ti kì í, ẹ ṣe, ẹ jẹ́ kí ètò náà lè yá sí ni, ẹ jẹ́ kó yá dáadáa ni. Àwọn alẹ́ fẹ́ mọ bẹ́ ṣe lo kékeré yín, iléèwé wo lẹ lọ sà?
Táwa sẹ́ẹ̀tì sùkúù, kọ́lọ́ wọn sànù nǹkan burúkú lẹ́ẹ̀mọ́ mú mi rántí, torí màá mi kọ̀kọ̀ nígbà mo pọ̀ ọmọ ọdún 2 ni wọ́n ti kọ̀kọ̀, ni wọ́n ti kọ bàá mi lẹ̀, wọ́n á gbé mi lọ ilé wọn, wọ́n dálé mo sùn gbà náà, màá mi dálé mo sùn. Àwọn ẹbí wọn, àwọn yẹn wá kọ́ mú mi lọ sùkúù, wọn mú mi lọ Àgbóyè Baptist School. Bàá mi bá yarí gbà á, ẹ sì mọ́ wọn mi lọ sùkúù Kírísítẹ́nì. Mo ti kàwé dé primary 2 ní ẹsẹ̀ tó ń withdraw mi nù. Wọ́n bá mú mi lọ sùkúù tani, wọ́n wá mú mi lọ sùkúù Azaudeen Primary School ní ẹ padà mú mi lọ. Ìgbà tí wọ́n mú mi lọ Azaudeen Primary School pé kéwúkéwé Azaudeen síbẹ̀ mọ́ AUD, Azaudeen Grammar School ní Òkè Balógun, Ọ̀yọ́, Ọ̀yọ́ ti tọ̀dọ̀ wa ọbẹ̀. Wọ́n bá ní ọmọ sùkúù, wọ́n ní ọmọ sùkúù tíjọba ní káwọn gbà, wọ́n ní ẹ ti pé. Bàá mi sáà ń bẹ̀ wọ́n pé ẹnìkan sì mẹ́tí ìfẹ́ ọgbà sírí mi o, arẹwà ní kẹ́hìn tó star mi ní ìfẹ́ ọgbà sírí mi sẹ́ẹ̀lì dọ́gbọ́n yọ òun kúrò lórí ètò káwọn akọ́kọ́ jẹ́ pé mi àti yín lájọ mọ́ sọ. Ṣé kò gbọ́ gbogbo ìdí mọ́ sọ tẹ́lẹ̀? Ẹ ó ní torí tó star mi ni o, ó sì lóun ọmọ rò wọ́n yẹn pé tó bá ti á gbọ́ pé condition mi rì kọ́mọ̀ ìgbé tí ó fi á dá application tí mo kọ padà nù. Ní wọ́n bá ní èèyàn tó bá ní táwọn gba òpó ti pé o, bàbá mi sá fẹsẹ̀ sí, wọ́n sá lò, mo sá sì wọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nù ní 19 ẹ̀wọ̀n jẹ́ sọ wọ́n mọ̀ ìsìn, wọ́n mọ̀ yọ calculator tí wọ́n mọ̀ sí gbó lọ́pàá ní primary six, wọ́n lè rò bólú ẹ̀ dàgbà jù bá èèyàn mọ̀ tó sí wọn, wọn ò ní gbà mọ́. I know my age. So mo sá fi ka iléèwé bí mo ṣe bẹ̀rẹ̀. Ṣé wá rí wàhálà èmi gan mọ̀ pé mọ̀ yìí torí kíláàsì kan ẹ̀mí gbìmọ̀ máa ń kà wàhálà wọ́n bá ẹ́
Wọ́n ní kí ti padà lọ sí express báyìí.
Kí lẹ́ni mo ṣe?
Ẹ ó kí yín ni, ó kí yín ni, àgbàdo yín, ó kí yín ni.
Ní gbogbo yín ti padà tọ́ express báyìí. Kí ló ẹ yá bí kí á fún Ẹ ya fìdí afúnkegun yẹn ọmọ gbẹsẹsì. Ẹ mọ̀ dáhùn, wọ́n fẹ́ dàrin wa sí o, àwa mọ̀ wá wọn. Ayé yẹn wà dà. Ọdún 9 ni mo fi ka primary school. Ọdún 9. Bẹ́ẹ̀ ni, ọdún 9 ni. Kò sájọ bí gba wọn rún mọ́ gbà sí common entrance dé nǹkan kan. Mo sábọ̀ Grammar School, Dọ́bà Grammar School. Mo ka Dọ́bà Grammar School. Mo kà á. Mo sá kà á, mo kà á, kà á, kà á, kà á. Mo kà á, kà á, mo sá kà á gan, mo kà á gan, mo ka Dọ́bà Grammar School. Gbà tí mo wá kà débì kan, gbà tí mo kà débì kan, wọ́n á ní kí n lọ kọ́ṣẹ́ télọ̀. Ṣé ẹ wà pẹ̀lú mi?
Wà pẹ̀lú yín sà.
Ìgbà tó wá di pé ọfẹ́ mọ yí wọ́, wọ́n á ní kí n lọ kọ́ṣẹ́ télọ̀. Nígbà mo kà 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 tí ọ̀fẹ́ ní kókó, wọ́n á ní kí n máa lọ kọ́ṣẹ́ télọ̀. Ìgbà mo tí wọ́n á ń kọ́ iṣẹ́ télọ̀. Gbogbo ìgbà tí mò ń kọ́ṣẹ́ télọ̀, mo ti bẹ̀rẹ̀ tíátà. Mo bẹ̀rẹ̀ tíátà ní ìgbà mo jáde primary six.
Mr. Òjó, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan tí bá ti béèrè lọ́wọ́ yín, òun ni kẹjá mi ló sà. Àwọn kan ń béèrè tí àwọn èèyàn ti fi ìbéèrè ránṣẹ́, ẹ má wàá lọ dáhùn béèrè kó tó di pé máa béèrè ìbéèrè lọ́wọ́ yín. Nǹkan tí wọ́n béèrè ni pé afẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ka iléèwé wo lẹ lọ, lẹ́yìn yẹn máa bọ́ sí abala.
Mo lọ Àgbóyè Primary School, mo lọ Balógun, mo lọ Òkè Balógun AUD, mo lọ Dọ́bà Grammar School, mo sì tún lọ school lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà ní Àjàyí Crowther University, ibẹ̀ mo wà báyìí bí mo kàwé dénú.
Kí ló ń sọ níbẹ̀? Yunifásitì tó wà, kí lẹ̀ ń sọ́dì?
Kí lẹ́ wí sà? Àṣọ bàbá rẹ̀ wọ́n mi lọ.
Kí ni nǹkan tẹ́ ń sọ́dì yunifásitì tẹ̀ wá?
Ní Àjàyí Crowther Theatre Art.
Ok sir. Àwọn ọmọ yàrá ilé adẹ́rìn pòṣónú yín ti wà lórí ètò Mr. Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Àjàǹbàdàn, wọ́n wà lórí ètò. Mr. Òjó, ẹ ti ṣe sọ, ẹ sọ fún ọbẹ̀ ṣe lo ìgbà kékeré yín, bẹ́ẹ̀ ṣe tẹ́ lọ. Gbogbo ayé ló mọ̀ yín, ojú ni yín, ẹ̀ kì í ṣe àìmọ̀ fólóko nínú iṣẹ́ tíátà. Báwo ni ìrìn àjò tíátà ti bẹ̀rẹ̀? Ṣé mọ́mí yín ló ń act ni? Kẹsàn-án ni wọ́n ti kọ̀ọ̀kan ńgbà yẹn. Ṣáwọn náà act? Àbí daddy yín ló ń act?
Ẹ jẹ́ sáré mú ìwé tí mo kọ́ sí, mọ̀mọ́ mo kọ́ bí ìwé kan ni.
Ẹ̀kọ́ bàbá. Olórí iṣẹ́ wa bá.
Ẹ kú àmójúbà mi.
Ẹ̀yin náà ká.
Kí lẹ béèrè lẹ́ẹ̀kan?
A ní pé báwo ni iṣẹ́ tíátà ṣe bẹ̀rẹ̀, pé ṣé mọ́mí yín ló ń act ni? Ẹ sọ lẹ́ẹ̀kan ni wọ́n ti kọ́kọ́ gbàtẹ́ máa wọ skul. Ṣé àwọn náà wá ń ṣiṣẹ́ tíátà àbí daddy yín ló ń ṣiṣẹ́ tíátà tẹ́ fẹ́ kó parun nídìílé yín?
Ti slang náà nu. Wọ́n ti kọ́kọ́, ó ti dàsà lẹ́nu. Wọn ò mọ̀ọ́mọ̀ kọ́kọ́ ní dọ́fà. Gbọ́rọ̀ bá débi àsọ. Èwo ni sóbì ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ ni? Èwo ni iyọ̀? Ẹ̀yin náà kọ́ Àjàlá. Ìgbà tí mo jáde primary six, ẹ̀ pa àwọn ọmọ school máa ń ṣeré ìparí ọdún. Ìgbà yẹn a wá ń ṣeré ìparí ọdún. Mo wá lọ kó gbogbo agbádá bàbá mọ́ mi. Èmi náà máa fi ṣe eré ìparí ọdún. Mo act gan, mo participate. Character mi bẹ̀ ọba ni. So mo yọ wá ṣiṣẹ́ ẹ̀ tán, mo láǹfààní àti gba ife ẹ̀yẹ. Mo mọ̀ pé àwọn tá a jọ lọ sí school gbà yẹn, wọ́n bá wà lórí ètò, wọ́n á ti máa testify sí nǹkan tí mo sọ yìí gbà yẹn. So wọ́n á ti máa testify sí nǹkan tí mo sọ yìí. So mo gbégbá orókè nínú òṣèré orí ìtàgé ńgbà yẹn. So àtìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ tí máa ń disturb mi bá bọ̀bọ́ yẹn, ó yẹ kó máa act, ó yẹ kó máa ṣe, ah, in fact, ó yẹ kó máa, but tí wọ́n bá ní ara ta ni mo ti mú tíátà, ara daddy mi ni Bọ̀dá Sàlàwù. Ah, wọ́n ń ṣe àwàdà. Tí a bá ń lo kóńgbà, tá a bá ń bọ̀ lórí kẹ̀kẹ́, tí wọ́n bá gbé mi sí báyìí, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń bú ara agbájú, wọ́n mọ̀ bá rẹ̀yìn títí tá a máa dé lé, ẹnu bá mi ò ní papò. That is my mouth, my daddy mouth, ẹnu bá mi. So wọ́n máa ń ṣeré gan, wọ́n máa ń ṣeré gan. So bí mo ṣe bẹ̀rẹ̀ tíátà nìyẹn. Gbà tí mo wá, mo dẹ̀ ń kọ́ṣẹ́ ńgbà yẹn. Ok, mi tí màá kọ́ṣẹ́, wọn wá fẹ́ kí n ṣe tíátà ńlẹ̀ wa ní family house wa mò ń gbé ńgbà yẹn, mò ń gbọ́dọ̀ yálé mọ́mì mi. So máa kan dẹ̀ wà ìgbà yẹn, wọ́n máa ń ṣe stage play, wọ́n máa ń gba kọ́bọ̀kọ́bọ̀ lọ wa tá a fi máa lọ wo eré.
Bàbá máa yẹn tailor ni. Tó torí pé kí wá lè join tíátà lọ́dọ̀ máa yẹn, mo wá sọ fún dádì mi pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ tailor. Wọ́n wá gbà, mo wá lọ kọ́ṣẹ́ tailor gbà yẹn. So mo fi ń láǹfààní àti ríbi ṣe tíátà pẹ̀lú ẹni yẹn. But at the end of the day, mọ́mí ṣáà takú pé kò sí nǹkan tó gbọ́ pé àwọn ò tiẹ̀ fà mọ́ kí n máa gbé family house, báwọn ò tiẹ̀ fẹ́ kí n ṣe tíátà, àwọn ò fẹ́ nǹkan kan pẹ̀lú tíátà. Ni màmí wọ́n mi wá fi mú mi kúrò ní ibi ọ̀dọ̀ dádì wa. Wọ́n wá mú mi lọ bí ilé ọkọ second term, ilé ọkọ part two, ìyẹn ti dọ́gbọ́n kékeré mi gbà náà. Wọ́n wá mú mi lọ bẹ̀ kó tó di pé orí mi mú àwọn méjèèjì. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ̀ bá ti bí mi, ẹni mọ̀mọ́ dáhùn bí mo sá sì bẹ̀rẹ̀ tíátà mọ́.
Mr. Ojo, nígbà tí ẹ fẹ́ gba Mr. Wọ́n lẹ́yìn tí kú sí mi lẹ́nu yìí tiẹ̀ mọ́ ẹ wá àtẹ ti dá system mi gan rú.
Kí ló dàrú?
Nígbà tí ẹ rò pé ẹ nífẹ̀ẹ́ sí tíátà láti máa ṣe, under tẹ́lẹ̀ tí kò ṣe tíátà yìí ní professional, under lágbàjọ dábàá ló kọ́ mi ní tíátà tí mo dẹ̀ mọ́, under tẹ́lẹ̀ tí kọ́ṣẹ́ tíátà yìí?
Under ẹni tí mo ti kọ́ṣẹ́ tíátà, mo ṣalábàápàdé ọ̀gá mi ní ọdún kan báyìí tẹ́ ti béèrè, ọmọọba Olúwaṣèyí, late Olúwaṣèyí Adéoyè Akínsọjí, òun lọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ ìtàgé tí mo gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀ nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ tíátà gangan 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 gangan.
Nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tíátà yìí, ìyàwó làwọn òbí méjèèjì kọ sí nígbà tí tẹ̀ ń ṣe yìí, ìyàwó náà kọ sí?
Bá mi ò ríro, ṣùgbọ́n màmá mi ríro, ó sì fi kó bára rẹ̀ náà ni. Rírò tó ríro ló fi kó bára rẹ̀. Ìgbà tó mú mi kúrò lọ́dọ̀ bá mi nítorí tíátà, wọ́n mú mi lọ ilé ọkọ wọn kejì. Mo sì kéré ńgbà yẹn. Mi ju bí ọmọ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, bóyá bí ọmọ 10, 11, 12 years sá ni mo wà ńgbà yẹn. So ẹ mọ̀ pé tí wọ́n bá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tíátà, ayé ò tí ì dáyé ká máa ṣeré modern, eré olóògùn náà la máa ń ṣe ńgbà yẹn. So mo ti ń sowó ẹyọ jọ, mo ti ń wá jọ mọ́ra wọn, mo wá ṣe kinní kan, owó ẹyọ ni mo wá faṣọ pupa sí, mo wá mú wọnú ilé, mo wá fi inú ilé. So wọn àdẹ mọ̀ pé mò ń ṣe tíátà gbà pé torí tíátà náà fi mú mi kúrò ní family house pé kí n má bàa ṣe. So wọn wá láti mo wá fowó ẹyọ yẹn pamọ́ síbì kan. Ọkọ wọn tí wọ́n wá lọ fẹ́ ọkọ second time, òun sáà ń túlé bó ṣe rí owó ẹyọ nù, ó bá náà ní ẹ mú oògùn wọlé. Wọ́n mọ̀ fà kò sì ṣe é jẹ́wọ́ pé tó à èmi mo mú wọlé, èmi mo fi ń ṣe tíátà, ẹ̀yin kọ́ ẹ̀ bí wọ́n ṣe lé mọ́ mi lé ọkọ kejì nù wọn. Ẹni ẹni tíátà tó bá wà kó ibi mílẹ̀ máa bá gbèsè ayé mi lọ, mo ṣe ń lò rádaràda. Nígbà wọn sì láwọn fẹ́ torí mi tọ̀ bí wọ́n ṣe fi kó bára wọn nù. So ló sáà dìde pé màmí kò lé ọkọ kejì, àbájọ ń kópa, àbájọ dálé mo sún èmi àti màmí. Mo sáà ń kọ́ télọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, mo ń lọ sí tíátà, mo ń kọ́ télọ̀, mo ń ṣe tíátà, mo ń kọ́ télọ̀, mo ń ṣe tíátà. So ìyá tí mo lè wọ́n fi taratara gbà á, ó jẹ́ kí n lo ọdún 7 ní télọ̀, ọdún 7 mi kọ́ télọ̀. Látàgbé òun kò fi taratara gbà. Àkókò tí mo fi ń ṣe, tí mo fi ń yọjú sáyọjú náà sí tíátà, ojú tí mo fi ń kọ́ télọ̀ lọ. Ẹ̀gbẹ́ télọ̀ ò le. Nígbà tí télọ̀ sì wù mí náà tẹ́lẹ̀, torí tíátà náà, ta ló ṣe ha kí n ti rí àǹtí náà fi. Kí ló dé sẹ́yìn màmí tó kù?
Mr. Ojo, wọ́n máa sọ́ọ̀sì, á jẹ́ pé ilẹ̀ mọ́mí yìí kúrò nílé ọkọ nìyẹn o.
Kí lẹ wí?
Sábà máa wò ó lọ dáadáa, á jẹ́ pé ilẹ̀ lé mọ́mí yìí kúrò nílé ọkọ.
Èmi kọ́, ìwà wọn ló lé wọn kúrò ní ọkọ. Ìwà wọn ni àti kádàrá wọn. Torí pé bá sílẹ̀ jẹ́ jẹ́ mi.
Ẹ̀yin ará ilé, mo ní kẹ́ fìdílé nǹkan pé èmi á ro. Mo ní kẹ́ fìdílé nǹkan torí àlejò wa adẹ́rìn pòṣónú ni wọ́n. Kí ẹ má fẹ́ rẹ́rìn tẹ́ bá ti rí wọn kà. Ọdún 7 tán ló dé
Ọdún 7 tán ọ̀pọ̀ ẹ̀rọ ọmọ mi tó pé ọdún 7 ló lòkun ó tó bí tó lóònù ìyá rẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀ rírí àbẹ̀wò ńhalẹ̀ ẹ̀yìngbà tẹ̀ jẹ́ ẹ̀gbọ́n rírí ayé. Ọmọ ọdún 7 kọ́ sẹ́sẹ̀ wá dàda wo ókè sẹ́fẹ́ gbọ́ ọdún 9 gbogbo lọ primary school tẹ́ bá rí mi lọ́lẹ̀ fi bú mi èwo ni yọ ọdún 7 tán, ọdún 7 tán wọ́n sì á ha bí Africa Magic Yorùbá lálẹ́ òní.
Nígbà tí mọ́mì yín àti dáàdì yín ò fọwọ́, mọ́mì yín ò fọwọ́ sí ńgbà yẹn, ẹ̀dẹ̀ yín dẹ̀ nífẹ̀ẹ́ tíátà láti ṣe. Ojú ní ìfowópamọ́ sọ́lá ẹ̀kọ́ ti àìmọ̀ fólóko, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, ọmọ ẹni tó ń jẹ́ Òjó Àjàǹbàdàn, kò sẹ́ni tí ò mọ̀ yín. Á tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣe iṣẹ́ tíátà yìí? Iye ọdún báyìí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ṣíṣe.
Ẹ mi ò fi bẹ́ẹ̀ kọ déètì lẹ̀ nígbà tí mi ò mọ̀ pé béèrè. Àpé ká ní mo mọ̀ pé béèrè níjọ́ mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní ìbá ti kọ déètì lẹ̀. Ṣùgbọ́n tó hàn sí mi jù ni pé ọdún 1990 ni mo ṣáà lábàápàdé ọ̀gá mi tí mo gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn, 1990.
1990. Àwọn tá a bí ń gbà yẹn, wọ́n ti máa rún ọmọ yẹn báyẹn.
Ọgbọ́n jẹ́ ìjẹ́ tọ̀dọ̀ yín torí mo rí pé ẹ̀wò kí lọ́gán pé ah, ìgbà gan bóyá lèmi kò sí ẹ ní wọn ò lè tí ìjà ẹ sọmọge lọ́ngbà náà.
Ilẹ̀ ti ta sí ni mò ń sọ pé ọmọ tó bí ń gbà yẹn, wọ́n ti máa rún ọ kó máa rún yàn by this time. Nǹkan tí mò ń try àti sọ fún yín nìyẹn.
Wọ́n ti máa
Wọ́n ti máa rún, máa rún, àbí kóun náà máa rún nǹkan.
Ó ti padà yé mi, kò sí wàhálà, ó ti yé mi. Mọ̀ ń gbọ́ béèrè yòókù.
Wàláì tí wàá lọ fi gbé mo mọ nǹkan tí mo fẹ́ as in ọ̀rọ̀ yín, Ọlọ́run nìkan ni ò lè sún, ó ti sún èmi bí mo ṣe wà bọ́ kò lè sún Ọlọ́run. Ọdún yẹn ti pẹ́, ó ti pẹ́. Nínú iṣẹ́ sinimá yìí, nínú iṣẹ́ sinimá tẹ̀ ń ṣe, tí àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, tẹ̀ ń ṣe, táwọn èèyàn mọ̀ yín, ǹjẹ́ ẹ lè sọ àwọn àdójúkọ tẹ rí lórí iṣẹ́ ìtẹ́kùlẹ̀ wò pé à ní ìṣiṣẹ́ yìí mọ́ jàre, bíi mélòó kan fún wa?
Àdójúkọ tí mo rí pọ̀ gan, bọ̀ ẹ jẹ́ kí n sọ méjì péré káwọn èèyàn má bàa mọ̀ sá fún tíátà. Àdójúkọ àkọ́kọ́, màámi ni, màámi yìí náà ni Ọlọ́run ló ní wọn ó ti kú, ṣùgbọ́n kò dùn mí, ò dùn mọ́ mi bọ́n yẹ kú, torí tó wáyé pé wọ́n wà láyé lọ́jọ́ èní ìbáwọn bí ó bá ṣe dùn tó kí ẹgbẹ́ mọ́ mi kórìíra mi o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n lójú òbí, especially àwọn mọ̀mọ́ wa, ó máa ń dàbí pé tán bá ti bí ọmọ, kọ́mọ yẹn dolówó lójú ẹsẹ̀ ló ṣe máa ń jọ lójú wọn. Wọn ò ń fẹ́ kọ́mọ kankan ṣerú ẹgbẹ́, but wọ́n believe pé tíátà yẹn ó máa affect ìgbésí ayé mi. That's why tán ṣe fẹ́ kí n ṣe. So kì í ṣe pọ́n kórìíra mi o. Ṣe gbọ́ àǹtí kí ló kọ àǹtí tí tó ní ha ha lẹ́ẹ̀kan.
Nọ̀fí.
Now, àkọ́kọ́ bá wò ní ìyá 2000 ni mo ṣe first film mi.
Nọ̀físà.
Mo pe àkọlé ẹ̀ ní Ọmọ Ọlá.
Mr.
Ọmọ Ọlá yẹn.
Máa bèrè àwọn ìbéèrè tí wọ́n wà lóhùn yìí. Nǹkan tí mo bí yín ni pé kí làwọn òdojúkọ tẹ rí lórí iṣẹ́ fíìmù yìí? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ.
Àdójúkọ ni o, ibi mo ti bẹ̀rẹ̀ àdójúkọ ni.
Nígbà tí mo ti bẹ̀rẹ̀, tí mo ti post iṣẹ́ yín, iṣẹ́ yìí ní tí mo ti post ẹ̀, làwọn èèyàn ti fi ìbéèrè ránṣẹ́. Tí n bá dẹ̀ béèrè àwọn ìbéèrè yẹn after program, wọ́n máa DM, wọ́n máa bínú pé olóòtú ló tẹ̀ bí Mr. Ojo láwọn ìbéèrè wa. Bẹ́ẹ̀ ni mo fi ń béèrè lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Èmi ò lè máa dáhùn ìbéèrè àti tí bá máa darí wọn sọ́dọ̀ yín kọ́ lọ́ máa bí yín fúnra wọn. So ọmọ tó béèrè, kí làwọn àdójúkọ tẹ
Ẹwà tó mi. Ẹwà tó Ẹwà tó yín, ẹ máa gbọ́ sẹ́rí à nítorí ká lè tètè débi tá à ń lọ ká padà lọ́nà. Níta ìbéèrè ni mo fẹ́ dáhùn, but condition tó bá wá ni mo fi gbé gbabẹ̀ yẹn lọ. Tó ti yẹ yín sí? First film yẹn, ìgbà tí mo ṣe, kárátà mi wèrè ni. So mọ́mí wá wò bí mọ́mí ṣe yarí nìyẹn, bọ́n ṣe fi Ọ̀yọ́ lẹ̀ nìyẹn, àmàlà náà tà lọ́yọ̀ọ́, bọ́n ṣe lọ tilẹ̀kùn ṣọ́ọ̀pù wọn tán láwọn lo Èkó nù pé mò ń bà wọn lójú jẹ́, pé táwọn èèyàn bá lọ títì, àwọn èèyàn mọ̀ pé àwọn ní ìyá wèrè. So wọ́n láti pe gbogbo fámìlì lé mi lórí pé àníṣe tó bá ipá àwọn làwọn bí àgbà. Mo sọ pé mo fi tíátà alẹ́ ni mọ́mí tó padà di àmàlà, ṣọ́ọ̀bù àmàlà wọn padà ni wọ́n tó ta àmàlà yẹn. So mo ní crisis nígbà yẹn, mo láti fi tíátà alẹ́ mi ní choice, but fortunate, àwọn yẹn padà encourage mi lórí iṣẹ́ yẹn pé ah, iṣẹ́ yẹn ò ṣe nǹkan tó yẹ kó lè filẹ̀, ẹ̀bùn ni. But ìṣòro àkọ́kọ́ tí mo kọ́kọ́ dojú kọ nu gbá, mo wá tó dojú kọ ṣòro kan, òun tiẹ̀ lágbára. Ẹ méjì ń sọ lórí afẹ́fẹ́, ẹ já mo bá béèrè mi bọ̀.
Ah, ìbéèrè tó wà níwájú mi, wọ́n ní pé ẹ ṣe lè rántí iye fíìmù tẹ́ ti kópa àti iye tẹ́yin fúnra yín ti ṣe fúnra yín.
Ẹ mo lè rántí, mo lè rántí. Ṣé ẹ lè rántí iye fíìmù tẹ́ ti wò ẹ̀yin?
Ṣé mo bí yìí ni? Èwo ni tèmi?
Irọ́, àní fíìmù táyì náà ti ń wò bọ̀ láti jọ ẹ̀sẹ̀, lè rántí iye rẹ̀.
Ẹ má fi béèrè dáhùn béèrè mi, mo béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ má fi
Mo ti kópa. Ah, mo ti ṣe fíìmù bọ̀ láti bọ́sẹ̀ ìjà pé kò ti pẹ́ náà. Ó ní wa èmi ò rántí iye fíìmù tí mo ti kópa ń bẹ̀ o. Mo rántí èyí tí mo ṣe fúnra ara mi.
Ẹ lè rántí bẹ́ẹ̀ ṣe wà sẹ́yìn rántí iye àwọn tí wọ́n ti submit application tán débi ẹ wà rántí fíìmù tẹ̀ ti wò. Application ni wọ́n tó submit lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dáa, ṣé lè rántí bí mélòó lẹ ti ṣe fún ara yín láti gbàdá tẹ ti darapọ̀, bí mélòó lẹ ti ṣe?
Fíìmù tẹ́mi gangan ti ṣe fún ara mi, ó ti máa up to 17 to 20 àti tó bẹ́ẹ̀.
Ṣe lè dárúkọ bíi 10 fún wa nú ẹ̀?
Lágbára Ọlọ́run.
Ó yẹ máa pè é, wọ́n bá yín kà á.
Ọmọlá, Ajé Ìmùlẹ̀, Alága, Ajàmbàdàn, Òjó àti Jóbélé, Sábàbí àti Kádàrá, Mọ́tànmí àti Mọ́nàtán, First Man, Àdàbà, Àdàbà, ok, Sábàbí àti Kádàrá, Olódodo, Òjó Abésùpínlẹ̀. Só ti pé ni?
Ẹ má kà á lọ, ẹ má kà á lọ, ẹ má kà á lọ.
Àdàbà, títún ni Sọlápẹ́ Ẹrù Jẹ̀jẹ̀.
Ọpẹ́yẹmí 135, wọ́n béèrè pé kí lorúkọ fíìmù yín àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe?
Ọmọlá.
Ọmọlá.
Ní year 2000 ni mo ṣe. Láyé VHS.
Ẹ máa ń ṣe.
Ẹ̀sọ́ bá àti ọkọ̀ tó wọ̀ kí lẹ́yìn mà.
Wọ́n ní pàtì tẹ máa ń kó nínú fíìmù, ẹ máa ń dẹ́rìn pòṣónú, ẹ máa ń dẹ́rìn pààyàn. Wọ́n ní pé ṣé ẹ máa ń ní inspiration yẹn nàbẹ́ máa àti báwo lẹ ṣe máa ń like tó bá ti fún yín ní script pé àgọ́ báyìí lẹ máa ṣe, ẹ tún máa ń ṣe é pé ó máa tún wà mature, àwọn tó máa rẹ́rìn-ín. Báwo lẹ ṣe máa ń rí àwọn kinní yẹn àti báwo lẹ ṣe máa ń rí inspiration yẹn?
Àwọn àgbàlagbà wọ́n ní iṣẹ́ ẹ̀ ṣe mọ́ ní òwò ṣe mọ̀ ọ̀yàn, tí yóò bá mọ rútà, tí yóò bá mọ epo tà, tí yóò mọ iyọ̀ tà, tó bá mọ̀ tà, ó yẹ kó gbájúmọ́. Gbajúpọ̀ wù mí ní ṣíṣe pọ́n mú mi lọ kọ́ ifá wọn dífá, kódà bí Valere mọ́ lọ kọ́ ni mo sáré pé ó wù mí kò dẹ̀ kọ́. Ẹ̀yin náà lẹ wá lè sọ pé mo mọ̀ ọ́ ṣe, èmi ò mọ̀ bóyá mo mọ̀ ọ́ ṣe. Nínú nǹkan tí mo kàn mọ̀ pé ó burú jù láyé nínú iṣẹ́ wa ni pé iṣẹ́ àwàdà ṣíṣe ló le jù, torí pé kó o tó lè dẹ́rìn pa Yorùbá, Yorùbá bẹ́ẹ̀ ṣe sojú kankan kan bí ojú àtẹ̀mẹ́rẹ̀ ẹ̀ tètè rẹ́rìn bọ̀rọ̀. Ṣùgbọ́n tó yẹ pé èèbó ni, tẹ́ èèbó bá ti báyìí lásán, àwọn yòókù rẹ̀ ọbẹ̀ rẹ̀ àtẹ̀wọ́. Ṣùgbọ́n Yorùbá Yorùbá ayé èèyàn fẹ́ tàwọn tó rẹ́rìn ẹ mọ̀ wọ́n. Kí ló dé?
Ó ti rògbò.
Tí yóò sì máa.
Ẹ má pa mí, ẹ bá mi bẹ̀ wọ́n má pa mí, wọ́n fẹ́ pa pìrìsẹ́ńtà o, ẹ má pa mí o.
Ṣé ọlọ́ọ̀ mi ni?
Ìbéèrè tó wà wájú ni wọ́n pé most of fíìmù yín, àbí tẹ́ pé kò ṣe tiyín náà, báyìí pé wọ́n fẹ́ ṣe bí aláwàdà nínú eré yẹn pé ẹ̀yin àti Mr. Okele ẹ sábà máa sábà ṣe.
Mò ń kí ọmọ mi kan lórí.
Wọ́n ní kí ni relationship yín pẹ̀lú wọn?
Okele. Ṣé Òkèlè tó ń ṣe fíìmù? Ah, èèyàn mi nì, èèyàn mi tó di kọ́, pàdé mi tó ṣùọ̀. Nínú ẹni tí mo fẹ́ràn jù nínú òṣèré ni Túndé Usman wà, torí pé a ti jọ mọ́ra nígbà tá a ti jọ jẹ́yàn láti jọ mọ́ra, láti jọ ń ṣe. Sóhun ṣé Òkèlè èmi ò kọ́ la. Ẹ dàgbà tó bẹ̀rẹ̀ mọ̀ tún mọ̀ ẹ mọ̀ yàtọ̀ láàrin ìlà àti tàtú. Tàtú lèmi yà. Ọlọ́run jìnnà ìdá wọn àgbẹ̀ kẹ̀kalẹ̀ wọ́n máa kọlà fún mi láìsí pé ẹlẹ́mìí ń jabẹ.
Ọmọ ìyá aláàlẹ́ wọn rà kalẹ̀ lọ́wọ́ Mr. Ojo. Àwọn Mr. Ojo ló wà lórí ètò. A ní àǹfààní àti béèrè àwọn ìbéèrè tá a bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Àwọn ìdá ti fi ránṣẹ́ lèmi náà ń béèrè lọ́wọ́ wọn. A lè rí wọn ní títì ká fà wọ́n láṣọ. Ṣùgbọ́n lórí ètò yìí, aláǹfààní àti béèrè àwọn ìbéèrè tá a bá fẹ́ mọ̀ nípa wọn. Wọ́n dẹ̀ máa dá wa lóhùn. Mr. Ojo, kó tó di pé ẹ join iṣẹ́ tíátà ṣíṣe, àbí lẹ́yìn ìgbà tẹ́ join tán, ta ni role model yín tẹ́ ń wò níwájú pé kémi náà ṣiṣẹ́ kírakíra kí lè dàbí lágbájá? Ta ni role model yín?
Mr. Latin. Mr. Latin JP Bọ́lájí Amúsàn òní role model mi.
Latin aláwàdà aláwàdà ni wọ́n. Láìpẹ́ ẹ̀jẹ̀ yín.
Ẹ jẹ́ yín ṣe báyìí.
Àmọ́ àwọn ọmọ mi lálẹ́. Ọlọ́mọ yẹ ìdá ìgbà ìgbà ni ẹ máa sọ.
Mi wọ́n ní
Kí lẹ wí?
Kí lẹ sọ?
Mo lọ́nà mọ̀ jẹ́ kó bára yín. Ẹgbẹ́ ka ẹ̀sùn sí Mr. Alátẹ ẹgbẹ́ kó bá wọn báwọn. Ẹ kò tẹ́lẹ̀ fún ọrùn pọ́n ní dádì mi. Ọ̀dà kò sí wàhálà. Ẹ múra ẹ kó bá.
Tó wà wájú mi yìí jàre, wọ́n ní pé what is the name of your latest movie, sir? Wọ́n ní kí ni ìbéèrè fíìmù yìí tó wà ń ta, the latest movie, kí lorúkọ ẹ̀?
Òjò Abésùpínlẹ̀.
Okay. Ìbéèrè tó wà wájú mi, wọ́n ní pé ṣé ẹ ti marry?
Sẹ́mi. Ta ló béèrè? Sóbì ló béèrè àbọ̀.
Báwo ni ẹ ṣe kàn yín?
Ká lè mọ kọ̀ọ̀dítà tá a jọ wà ní.
Ẹ dá wa lóhùn gbọ́.
Àpọ́nlé ò sí fọba tí ò lórí rí. Mo ti marry. I'm a single father. Mo ti marry. Ah, kí n ti kó bára mi. Kí ni ìtumọ̀ single father náà dàkún? Mọ́kàn mọ́ pé táwọn obìnrin máa ń pè àwọn single mother. Èmi òbí tó bá wà ní ọkọ̀ náà single mother. Ṣé ti kó bára mi lọ́sọ̀ọ́? Tọ́nà yẹn
Nǹkan tó yẹ ni pé obìnrin tó bá dá dúró báyìí, bá dá dúró ní single mother.
Kí ó ṣe kí ni?
Obìnrin tó dúró tí ò jókòó.
Kí ló tán fi mọ́dà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Mọ́dà ni pé obìnrin ni, obìnrin ló ń jẹ́ mọ́dà.
Ẹ̀ẹ́, mi rò pé ìyá ni mọ́dà ni.
Bàbá ni. Peter Ojo, àwọn aráalé wọ́n ń fi àwọn ìbéèrè ránṣẹ́, àwọn èèyàn appreciate yín, àwọn èèyàn ṣàdúrà. Ṣùgbọ́n kí tó máa ka àwọn àdúrà yẹn àti àwọn tó appreciate yín. Wọ́n ní pé àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ mọ̀, àwọn èèyàn máa ń sọ pé iṣẹ́ tíátà, àwọn tẹ̀ ń ṣe tíátà, ẹ máa ń ṣe báyìí, ẹ máa ń gapá, pé ẹ máa ń ga ẹsẹ̀, ẹ máa ń drag. Wọ́n ní pé báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn obìnrin tó máa fẹ́ rún yín? Wọ́n ti wáyé pé fine boy lẹ́pẹ̀rẹ̀ yín. Ẹ mọ̀, fine boy.
Fine question. Àwọn tí ẹ̀dúgbò àti wọ́n bá wa náà wí èmi, àwọn ọ̀fọ́ kan sí ìwọ lọ. Sẹ́yìn bá mo fi ń ṣe ọmọge. Oh God. Tí mo fi wà ní ọmọge tí mo wà Ṣàngó Òde gangan gangan kó tó di pé ọwọ́ dùn mí báyìí, kó tó di pé wọ́n lò mí yọ báyìí. Ah, ọmọ mọ̀ dá o. Apá wa la pa alákàn. Ẹ wo ìyá wa dáadáa, Ọlọ́run tó fi yín náà sí Ọlọ́run. Ọlọ́run ní dáàrin ẹ̀yìn àtọkọ yín rú. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Tí ẹ bá gbé mo ń ṣe tíátà, èmi gan mọ̀ pé lè rí ìyàwó fẹ́. Ẹ mọ́ tàn mí. Bí n bá ga parí ìgbà mi tó kó bára mi ni. Ọbẹ̀ tà kí n kúkú sapá mi báyìí. Ẹni tí ó bá wò mí sí, ó wò mí sí. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́ lójú ìyàwó mi gan fẹ́ mi. Àwọn èèyàn bá wa dá sí i. Mọ́ pàwé èèyàn lọ. Mo kọjú sí, mo kọ̀yìn sí yín. Ṣé tí bá tó sí yín sẹ́ lè gbà? Ètò èmi gangan mọ kọ̀ nígbà ara ẹ mọ̀ tàn mí. Bí mi bá tàn gapá. Sẹ́rí sẹ́ ẹ mọ fọganáísà? Ẹ mọ àwọn fọganáísà tí ẹ máa pọ́ táyà, ẹ mọ fọganáísà tí máa pọ́ táyà. Tí fọganáísà tó bá lọ gbé no parking síwájú ṣọ́ọ̀bù rẹ̀, kí ló ṣe?
Mr. Ola Many I cite you, sir. You are welcome. Mr. Ojo, ìbéèrè tàbí yín ni pé báwo lẹ ṣe máa ń kó pẹ̀lú àwọn obìnrin tó bá fẹ́ rún yín, káwọn tiẹ̀ wá rún yín, báwo lẹ ṣe ń kó pẹ̀lú wọn? Ṣé máa ń rún wọn ni àbẹ máa ń sọ?
Wọ́n bá mi sọ ọ́ páwọn òórùn mi gbé ìwé jẹ́jẹ́ mi mọ̀ máa lọ torí èmi gan tiẹ̀ nà tẹ́lẹ̀ débi wọ́n rùn mi, mo ti rún bẹ́ẹ̀ already, èmi gan rún bẹ́ẹ̀ ni. So tí n bá tó wá ní mọ̀ ń ga pásóbì nǹkan bí ìgbà fọgàdásà bá gbé ní ó pa kíwájú sọ́ọ̀bù ẹ̀ nígbà ìgbókùtà ló kó bára rẹ̀, èmi ò wulẹ̀ kó kùtà bára mi. So tí wọ́n bá yàn mí, àwọn tó fẹ́ yín àlejò wà lẹ́yìn ọmọ owó lọ mi ni kò sí tí wọ́n fi mi tì í kí lọ́kọ̀ pa tí wọ́n pààyàn èló mo fi pa wọ́n dàbí tó fi gbowó lọ mi. Ìrégbè. Ẹ sọ mí.
Ìbéèrè tó wà lọ́wọ́ mi báyìí. A máa ń béèrè àwọn ìbéèrè yẹn lọ́wọ́ àwọn òṣèré tá a máa ń gbé wá sí orí ètò yìí. Àwọn míì máa ní bẹ́ẹ̀ ni, àwọn míì máa ní bẹ́ẹ̀ kọ́, àwọn míì máa ní àwọn ò mọ̀ o. Ẹ̀yin dẹ̀ jẹ́ ẹ̀yin dẹ̀dẹ̀ wáyé òṣèré ni tí gbìyànjú dẹ̀ mọ̀ yín dáadáa. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé nínú indọ́sítírì yín, ní pé tí obìnrin ò bá sì fẹ̀yìn lélẹ̀ pé wọn ò kí ń lò wọ́n, ṣé lóòótọ́ ni sà?
Ẹ tún béèrè, ẹ rí wáìnì.
Ẹ jọ, ṣé mo lè rómi tútù ẹ jọ?
Kí ló dé? Èmi náà mú mi, ẹ bá jọ wà same condition ni. Mo ní ẹ rewind ẹ̀, kò sáà kò síbi wọn ti rewind nǹkan ìmọ̀gbà wa.
Àwọn ènìyàn béèrè ìbéèrè kan. Wọ́n ní industry yín pé tí wọ́n bá sì fi ẹ̀yìn obìnrin lélẹ̀, wọ́n ní wọn kì í lò wọ́n. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni sà?
Ṣe rí ibi tí kálukú ọgbà gòkè ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíì ọgbà bíi fẹ̀yìn lélẹ̀, yóò gbà bẹ̀ gòkè. Ẹlòmíì ó sì gbà bíi kára kábákábá, yóò gbà bẹ̀ gòkè. Ẹlòmíì ó sì gborí ìjókòó, yóò gbà bẹ̀ dókè. Ẹlòmíì ó sì gborí oorun, yóò gbà bẹ̀ dókè. Bẹ́ẹ̀ ṣe ń wo náà, akànrí tó ṣèlú sọ lẹ́nu ni. Àìmọye tó gbé sùkúù náà, ẹ̀yìn wọn fi ń gba máàkì ńbẹ̀. Àìmọye tí wọ́n ń gba sẹ́ńbáàkì náà pé ẹ̀yìn wọn fi ń gba, ṣùgbọ́n tó olè lórí àtìmọ́ kọ́lọ̀ wọn ṣàánú wa. Ẹ dákun, ètò mi mọ́ tèmi ní pé mi ò fẹ̀yìn lélẹ̀ tí mo fi débi mo dé wọn, ẹnìkan kan fẹ̀yìn mi lélẹ̀, jẹ́jẹ́ mi mọ̀ mọ́ sùn tí má fẹ́ sùn.
Ẹ má yí ìbéèrè mi o, ní mo sọ o, mi lẹ́yìn ọkùnrin, mo lẹ́yìn àwọn obìnrin wọ́n tó bá
Àwọn obìnrin tó lè dá ní ìmọ̀ pé àtòbìnrin lẹ́ ń sọ, àwọn obìnrin náà lè dá mọ̀ mọ́ pa tèmi, ọ̀sábò bá wọ ọkùnrin, èmi ò sábà fẹ̀yìn lélẹ̀. Àwọn obìnrin sẹ́mọ̀ níjọ́ tẹ bá gbóbìn kan wọ́n rí ètò tẹ bá bí bọ́ bá fi pọ́ fẹ̀yìn lélẹ̀ yóò kúkú sọ. Àwọn obìnrin sábà parọ́ jọ Thursday àbí kí lónìí níjọ́ Sunday.
Ṣé Christian ni àbí Muslim?
Chrislam.
Islam. Ok, mo ti gbọ́. Méjì lẹ́ ń ṣe nìyẹn, Kiri àti Islam. Ó yé mi, Chrislam. Ah, Mr. Ojo, ṣé ó ní ọjọ́ kan tí ẹ ò lè gbàgbé nígbèésí ayé yín? Bí pé bóyá ẹ ṣe àṣìṣe kan, ó wá já sí ayọ̀ fún yín, bẹ́ẹ̀ lè ẹ bá gbàgbé títí láyé yín.
Ṣé déètì jọ́ lẹ́fẹ̀ẹ́ kí n sọ ni àbí kí n sọ ohun tó ṣẹlẹ̀ ńjọ́ náà?
Ẹ mọ̀, èèyàn máa ń ní mẹ́mórì pé àkànjọ́ báyìí mi lè gbàgbé lọ́jọ́ bí àkọ́kọ́ ló ṣẹlẹ̀ ní o, ìgbésẹ̀ kan nìyẹn gbé tó wá padà bọ́ sí ayọ̀ fún yàn pé mi lè gbàgbé ọjọ́ báyìí ní ìgbésí ayé mi o. Ìjẹ́ owó ọjọ́ yẹn wà ní ìgbésí ayé yín?
Ó wà. Ìgbà tó fún wa pẹ̀lú ọ̀gá mi, mo ta property mi kan, mo wá kówó fún wọn, àjọ dàpọ̀. Ọ̀gá mi ti kú sí o, àjọ fi ṣe fíìmù. Ìgbà ẹ ọ̀dọ̀ ọ̀gá kankan náà lèmi àti Sanyẹ̀rì ti kọ́ṣẹ́, bọ̀tẹ́ ní kí n má máa dá nǹkan tí ẹ̀ bá bí mímọ́, ẹ̀ má yẹ kí n tí sọ yẹn. So Sanyẹ̀rì náà wá síbi iṣẹ́ yẹn gbà yẹn, but kò tí ì lórúkọ. Ó wá síbi iṣẹ́ yẹn gbà yẹn, a lò ó. Àwa pè máa nǹkan, kọ́lọ́n bá mi foríjì ọ̀rẹ́ mi ni, kọ́lọ́n bá mi ṣàánú ẹ̀, ó ti kú sí wálé ìyá mi lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ àbí ẹ mọ̀ mọ̀ pé ẹ mọ̀ mọ́ àwọn tó bá fàìn. So olówó pákéjì sáàmù yẹn, olówó pákéjì iṣẹ́ yẹn nígbà yẹn. Bàtà wa parí iṣẹ́ yẹn, tape tá a fi ṣiṣẹ́, ajẹ́ wálé ìyá mi lẹ́kọ̀ọ́, ajẹ́ ní ₦6,000 ńgbà yẹn. Torí pé ó ti pẹ́, ọjọ́ tó ń sọ ti pẹ́ gan, yóò tó bí 17, 18 years. Gbà.
Tẹ bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tẹ bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tẹ bá ń sọ̀rọ̀ lọ́wọ́, kí ni lè já Instagram lè já wa because àti pé 1 hour, but tó bá já wa náà máa gbé yín wọlé padà. Ó yẹ
Ok, sáde ẹ sọ fún Instagram pé mi mo wà lórí ètò, wọn ò ní já yín. So ẹ̀yin náà lẹ́fà àkókò waste bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀ tí ó yẹ kẹ́ ẹ sọ ilẹ̀ kó bá lu ẹ̀ ní ìsìn yẹn ti sàwọn èèyàn tó pọ̀ ní yẹn ti ń pé abájọ náà fi ti ń pa abájọ yìí abájọ lára ti yín náà. Ẹ wọ, ẹ má fi mí kéde o, ẹ tó wù mí gan kò sí ọ̀sán àti lè fẹ́ kí ibùdó wọn kọ́ fún mi lọ́sibítù ní bu yín ní ìsìn kẹ́yìn tí.
Ẹ dáhùn ìbéèrè tàbí ní ọjọ́ ń lọ.
So kí mo mọ sọ́dé, mo ti gbàgbé. So nígbà táwa parí iṣẹ́ yẹn, téèpù tá a fi yaṣẹ́ ajẹwálé ìyá mi lẹ́kọ̀ọ́ ní 6,000 gbà yẹn lọ́dún yẹn. Wọ́n wá kó téèpù yẹn lọ, ó ní tàbá sanwó, ó wá ń kó lọ. Mo wá lọ bá, mo wá gba téèpù yẹn lọ́wọ́ ẹ̀, mo wá kó ₦6,000 yẹn fún un. Bọ̀ mo yẹ kó fún yẹn, mo ní kó já sí rí láàrin mi àti ẹ̀, kó má yẹ kó ga mi mọ̀. Now àwa jọ sílẹ̀, àwa ń gbé lọ́yọ̀ọ́, Wálé ń gbé ní Òṣogbo. Gbàtọ́ ga mi wá rí ₦6,000 yẹn, wọ́n wá ní ká lọ. Mo ṣàtúngbé wọn mẹ́ṣin làgùn látọ̀yọ́ tí mo fi gbé wọn lọ sóṣogbo ńgbà yẹn. Mo dẹ̀ ní mẹ́ṣin 120 kan tí mò ń lò ńgbà yẹn. Gbàtà wá débẹ̀, ṣé mo pé mi yọ owó kó fún ni, Òun náà yọ késẹ̀tì kó fún mi, èmi ti dọ́gbọ́n kó késẹ̀tì yẹn dání. So mo wá fẹ́ dọ́gbọ́n pàṣẹ késẹ̀tì yẹn sí i, kébì náà fi dọ́gbọ́n gba owó mi. Bí mo ṣe wá kó késẹ̀tì yẹn fún báyìí, ó wá refuse láti kówó yẹn fún mi, bọ̀ mi lè béèrè torí pé mo ti ṣàbòsí ọ̀gá mi. Ẹ get ọdún náà tí mo ṣe kó lè dáa ni, bọ̀ àbòsí ni mo fi ṣe nígbà yẹn. Bọ̀bọ́ yẹn wá, ó refuse láti kówó yẹn sílẹ̀. Kọ́lọ́run wọlá bí mo ṣe ń sọ yìí, tó bá ń jẹ́sẹ̀ fún, kọ́lọ́run bá mi ṣàforíjì ẹ̀ fún. Tó bá ń jẹ́sẹ̀ fẹ́mi náà tí mò ń sọ pé ó jókòó ọ̀run, kọ́lọ́run wọlá bí mo ṣe ń sọ yìí, torí ó máa ń dùn mí gan because àkíra, torí kéèsì àkíra tó fi kú. Kọ́lọ́run ó ṣàforíjì fún àwọn méjèèjì, ẹlẹ́ṣẹ̀ ni wa, kọ́lọ́run ó ṣàforíjì fún wa. Kọ́lọ́run wọlá bí mo ṣe rántí yìí, bóyá gbà tó náà rántí lọ́run ni, wọ́n máa rántí nǹkan lọ́run àbẹ́yìn ọmọ.
Bí wọ́n kẹ́ pé nọ́mbà Ọlọ́run kẹ́ béèrè lọ́wọ́ wọn, èmi ò tí kú, ẹ lè béèrè lọ́wọ́ Ọlọ́run.
Báwọn àbíkú wọn máa jẹ́ ní ọlá ni, ẹ mọ́ bínú o. So mo bá ṣáájú kí tó ní.
Mo ń bọ̀ yìí, Ọlọ́run á ṣàjẹ́ ká parí program yìí láyọ̀ àtàlàáfíà.
Lóye mo ṣá wàlé kò sá fún mi ní kinní yẹn, kinní yẹn wá bà mí ní ọkàn jẹ́. Àwa jọ pàdé ìjọ ẹ̀, bàbá ẹ̀dọ́lé ọlá náà ṣe birthday, èmi àti ẹ̀ wá jọ pàdé Ìbàdàn. Mo wá lọ kí publicly, ó wá insult mi, ó bà mí nínú jẹ́, ṣùgbọ́n mo finú ṣàdúrà jọ yẹn pé ìwọ Ọlọ́run, torí pé mi ò lórúkọ nídìí iṣẹ́ yìí ńlá àbùkù yìí fi kàn mí. Ọlọ́run, mo wá bẹ̀ ọ́, wá gbé ògo mi dìde, sọ mí dẹni àpéwò, sọ mí di bó ṣe wulẹ̀ kí ẹwà tó mi ó ga tó, sọ mí dẹni tí ó pè kí n wá sórí program òun. Mo bẹ̀ ọ́ ni tí ó pè mí sórí live program. Mo bá bẹ̀rẹ̀ sí ní sọ fọ́lọ̀, mo wá bọ́ra lẹ̀, mo wá ń ṣàdúrà, mo wá ń ṣe àdúrà, mo wá ń gbára dálẹ̀. Àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Well, I thank God for today. Ọlọ́run, mi ò fi kú ju ẹni tó ti kú o. Ọlọ́run
Ìbéèrè tó ń béèrè yìí, ìbéèrè mi gan ní fẹ́ẹ̀sì ìbéèrè yẹn, wọ́n ní kí ló kọ ìlà yín?
Wọ́n ní kí ni?
Orúkọ ìlà yín, orúkọ ìlà yín, wọ́n ní kí lorúkọ ẹ tàtú tẹ̀yà.
Ẹ tàtú náà ni mọ́mọ́ dáná ìwọ ọ̀nà àwọn èèyàn gan ìlà tó yẹ pé mo jí mọ́ bá lẹ́ẹ̀kẹ́ mi, ṣé mo mẹ́ni ọkọ ni tí mo bí pé mo mọ̀ bóyá wọ́n jókòó sùn náà là tí wọ́n máa jókòó sùn náà là ni. Ẹ kí ni ló kọ rẹ̀? Ẹwà tó mi. Ah, lọ́ọ̀rì ẹwà surplus, ẹwà pọ̀ sí. Ó kọ ọ̀là ṣé làbọ̀ ló kọ yìí kí ńlá ló kọ rẹ̀.
Báwo lẹ ṣe máa ń fi pé à táwọn ọlọ́tún o, òjò o, òsì o, òjò o, ọ̀njàmbá, táwọn ṣe máa ń appreciate yín, tó máa ń kí yín, báwo lẹ ṣe máa ń fì nínú ara yín?
Sẹ́rí kíkí méjì ní bẹ, kíkí kan, kíkí méjì ní bẹ táyé máa ń kíyàn. Kíkí kan bẹ tí wọ́n sọ pé Ọlọ́run ló mú, kíkí kan bẹ tí wọ́n sọ pé Ọlọ́run ó di. Ṣé wàá ràtọ̀ Ọlọ́run ó di àtọ́lọ́run ó mú, àdánwò méjèèjì kọ́lọ́mọ fi kẹ̀lé àti yín àtàwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wáyé. Sẹ́rí àwọn fan, àwọn kan wà tó máa ń kí wa, tó máa appreciate wa, appreciation wọn máa ń dàbí encouragement. Ṣé ìbò correct? Correct encouragement so correct. Ó ti ẹ̀ ti gbàgbé kórí afẹ́fẹ́ la wà, ìwọ ọdún tí èsì kó bára gbà àkókò ló ní ọ̀rọ̀ irú pí rádaràda wo rẹ̀. Ayé yóò ní bàjẹ́. Ẹ mi mọ̀ mo fẹ́ kù tiẹ̀ Yorùbá ni ó correct. Wọ́n encourage wa pé wọ́n encouragement yẹn gbà kọ́ sí wọn lọ́fà yìí. So kíkí yẹn ó máa ń encourage wa pé wọ́n máa ń fún wa lórí yìn. Yes, good, wọ́n máa ń fún wa lórí yìn, ó máa ń dùn wá. Ṣùgbọ́n àwọn kíkí kan tó à ń bẹ tó yẹ pé kọ́ lọ́wọ́ ṣàánú wa ni. Àwọn kíkí yé ojo Ọlọ́run bí lè má gbó fíìmù ẹ̀ pàlà ń bá gbowó lọ́wọ́ ẹ̀, ah, bàbá ìṣe èrè gan olórí burúkú bàbá òjò yìí ó lójú mi náà ní ti pè mí lólórí. Ṣé màmí lè wà láyé kọ́ máa pè mí lólórí? Wọ́n sì pè fún mi, wọ́n pè àbá wí fún ọ, àbá wí fún ọ ní ẹgbẹ́ ọ̀dọ́ lórí ibú. Òbí lè pé ah, the man is a mad man, Òjó is a crazy man. Gbogbo àwọn tájú burúkú lọ kí wọ́n torí pé ẹwà tó mi ká ní ìsìnkú wá ní ah, ẹwà tó mi is a mad girl. Ẹ imagine bó ní ṣe ojú yẹn bí ṣe máa rí lára tí a náà nì ní choice ni.
Má change ẹ̀ fún yín náà. Èyí ẹ máa lọ topic èmi ẹ lẹ́ lómi ní kí ló ṣẹlẹ̀ gan. Má change ẹ̀ o.
2 million aláìmọ̀ sí torí ẹja ṣé mo tiẹ̀ lè dá wọn mú débi pé wọ́n já mọ́ gba kámú ni ní choice.
Face that for me da.
Àwọn èèyàn appreciate yín gan, fi àwọn message ránṣẹ́. Wọ́n ní Mr. Ojo Ajambado is a very good man, he's a very calm person. Wọ́n ní ẹ níwà tútù bí àdàbà. Wọ́n ní ẹ máa ń pa èèyàn lẹ́rìn-ín. Wọ́n ní kò sí bí ènìyàn ṣe wà nínú ìbànújẹ́ tó, tó bá ti rí yín báyìí, ìṣòro rẹ̀ tán. Wọ́n ní kẹ́ keep it up. Wọ́n ní ẹnìkan ní pé òun máa ń gbádùn yín gan, wípé tóun ò bá rí yín nínú comedy film kan, kóun tiẹ̀ rí yín ní tí nǹkan lásán, òun ò kí ń wo fíìmù yẹn. Ó ní kẹ́ keep it up, pé òun nífẹ̀ẹ́ yín gan, pé ayé tí ń gbóhùn yín, ohun tẹ́ máa ṣe táyé ò ní gbóhùn yín mọ́, pé ẹ̀ ní dáwọ́lé. Àmín. Mi ò lè ká ọ̀ka díẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn kan ní pé kẹ́ keep it up, pé àwọn èèyàn ń wò yín, ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀ pé àwọn èèyàn ń wò yín, wípé ẹ jẹ́ ẹ̀dá kan tó jẹ́ ìmọ́lẹ̀, kò síbi tẹ́ bá dé, tẹ́ bá wọ̀, tí ìdùnnú ò kì í débẹ̀, pé kẹ́ tẹ̀síwájú, pé Ọlọ́run ò ní pa yín báyìí. Àmín o, àmín, àmín. Àǹtí kan bẹ̀rẹ̀, wọ́n ní pé gbogbo ẹ ṣe máa ń ṣàwàdà nínú eré náà lẹ ṣe máa ń ṣe lójú ayé, pé ẹ live fake life, wípé modern. Wọ́n ní tinú fíìmù gan ju tójú ayé lọ, wípé gbogbo èèyàn mọ̀ yín bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ keep it up.
Àwọn èèyàn gẹ́ẹ̀tì mi.
Àǹtí Ìbàdàn pé ẹ ní gbọ́fà lágbára Ọlọ́run.